Tinubu ti bọ́ káàdì o, Jagaban ti bọ́ káàdì, ó ti bọ́ káàdì, Fúlàní ti bọ́ káàdì. Ah, congratulations and jubilation. Oh, Sokoti, celebration on your motor. Congratulations. Oh, Sokoti, and jubilation, celebration on your motor. Congratulations, Baba Sokoti. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, I am here to disappoint you. Ṣègbè Yorùbá Wuyì ò disappoint yín rí. Ẹ̀yin lè máa wá mọ̀ after this analysis àbá analysis ni mi ò mọ̀ pé mi lọ sí school. Ẹ máa mú ẹyọ kan bẹ̀, ẹ máa bá mi kọ sí comment section bóyá mo disappoint yín àbí mi disappoint yín. Yorùbá Wuyì, we are here to congratulate bọ̀dá wa, bàbá wa, Alhaji Adéwálé Sokoti, Alágbẹ̀dẹ Ọ̀run. Tinubu ti bó káàdì fún bàbá, Tinubu ti fún bàbá ní mọ́tò, àwọn APC ti gbé mọ́tò fún bàbá. Ó yẹ listen, bàbá Sokoti nìyẹn o. Wọ́n ń ṣe àjọyọ̀ mọ́tò, àwa náà ní ká bá wọn ṣàjọyọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àwa náà wà ń bí ká bá wọn ṣàjọyọ̀, ṣùgbọ́n o, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn, kẹ́ gbọ́ ti Yorùbá Wuyì náà. Daddy wa, ó yẹ ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní pàdó, kó má tètè
Tààrà lògìdán lójijì, ìgbọràn sàn jẹbọ rírú kánkánkan. We dey feel am.
Tá a bá sọ fún yín, ẹlẹ́ẹ̀ní gbọ́. Yọkọ̀lú yọkọ̀lú kò wá tán bí ìyàwó yọkọ̀ mọ́lẹ̀, ọkọ yọ̀ké. Yọkọ̀lú yọkọ̀lú kò wá tán bí. Ṣé rí aṣọ tí mo wọ̀ yìí? Aṣọ àwọn Fúlàní ni.
Yes kẹ̀.
Mo máa mọ̀ wọ́ lónìí láti ṣe ìdúpẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Fúlàní pàápàá.
Ṣe gbọ́, daddy wa Sokoti, wọ́n ní aṣọ Fúlàní làwọn wọ̀ yìí, àwọn mọ̀ọ́mọ̀ ṣe ìdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Fúlàní ni. Oh, that is, we all should be ready to be Fúlàní. Ká máa jẹ́ Yorùbá Fúlàní, ká máa ready, àbí? Ok, Yorùbá Wuyì òun lórúkọ tèmi. Daddy wa Sokoti, ẹ̀yin lè wọṣọ Fúlàní, èmi ò ní wọṣọ Fúlàní torí pé ọmọ Yorùbá àtàtà ni mí. Ah, ah. Ìdúpẹ́ lọ́wọ́ Fúlàní, ẹ wọṣọ wọn. Gbogbo èèyàn kọ́ ló máa jọ Sunday Igboho láéláé. Ẹ má blame Baba Sokoti, don't blame Baba Sokoti. Gbogbo wa ò lè dàbí Sunday Igboho láéláyé. Aṣọ Fúlàní, ìdúpẹ́ lọ́wọ́ ọmọ Fúlàní, wọ́n tó ká dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo bọ́n ṣe ń pa wá ní gàngán, bọ́n ṣe ń jí wa gbé, wàhálà ọ̀rọ̀ wọn tọ́pẹ́. Ẹ máa dúpẹ́ nìṣó sà.
Jùlọ àwọn governor Òkè Ọya. Mo sọ fún ẹ̀yin èèyàn, mo ní kì í ṣe gbogbo Fúlàní lọ̀daràn. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn Fúlàní ló jẹ́ èèyàn olóríire. Ṣé kò wá sọ̀daràn náà tiwa ni? Ṣé kò sọ̀daràn nínú Yorùbá? Ṣé kò sọ̀daràn nínú Ìgbò? Kò síbi tí ọ̀daràn ò sí. Kò síbi táyì tí kádì alẹ́. Ẹ ẹ mọ́sá fẹ́.
Ẹ má, daddy, ẹ ní sùúrù, ẹ má tí ì làágùn jìnnà. Ẹ ní kì í ṣe gbogbo Fúlàní lọ̀daràn. Bẹ́ẹ̀ ni, ṣé kò sọ̀daràn nínú Yorùbá? Wàhálà òótọ́ lẹ sọ. Ẹni ṣé àwọn Ìgbò náà kì í ṣe ọ̀daràn? Wàhálà òótọ́ ni. Kódà ní Amẹ́ríkà, ọ̀daràn wà nínú wọn. Anywhere there is good, there must be bad. Àwa ò ní kò sọ̀daràn nínú Yorùbá, àmọ́ tó bá tọ́ sí gè, ó yẹ kó tọ́ sádùbí, torí kan náà jọ ni wọ́n. Why tí wọ́n mú ọ̀daràn nílẹ̀ Yorùbá tí wọ́n ń fìyà jẹ wọ́n? Wọ́n mú ọ̀daràn ilẹ̀ Ìgbò, wọ́n ń fìyà jẹ wọ́n. Ṣùgbọ́n tó bá máa jí ní gbélé Haúsá, máa fọwọ́ pa wọ́n lórí ni. Daddy mi Sokoti, Saliu Gàngán dà? Kí ni wọ́n ṣe fún ẹ? Rántí pé torí Saliu nìyá ṣe ń jẹ Sunday Igboho. Daddy mi, ẹ wò, mo like ọ̀rọ̀ yín. Bọ̀dá mi Sokoti, ọ̀rọ̀ lẹ́sọ, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ máa rántí, Gbogbo ọjọ́ tí wọ́n ti mú àwọn ajínigbé, àwọn Yorùbá ń jiyàn gbé o, wọ́n dẹ̀ mú wọn, wọ́n rán wọn lọ sẹ́wọ̀n. Pépà oríṣiríṣi ló ń gbé wọn. Kódà Evans the kidnapper tó jẹ́ ọmọ Ìgbò, wọ́n mú, wọ́n ti ṣèdájọ́ ikú fún un. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ti mú ni wọ́n ti ṣèdájọ́ fún. Ẹ jọ̀ọ́, ìdájọ́ kí náà ṣe fún Gúnmi? Bọ̀dá mi Ṣokotí, daddy mi Ṣokotí, wà láì mo like yín. Mo tí mo bí ni pé ìdájọ́ orí wo náà ti ṣe fún Gúnmi? Sálíù Gàngán ṣán ti dájọ́ ẹ̀? Àwọn tí wọ́n lọ pa wọ́n ní Ọ̀wọ̀, Ọ̀wọ̀ massacre, daddy, ṣé wọ́n ti dájọ́ wọn? Ìkòròdú, Lagos State níbí bíi, odidi ọ̀fàn mẹ́ta ni wọ́n mú pẹ̀lú ọta àbọ̀n, full ọ̀fàn mọ́tò, 18 passenger. Wọ́n yọ gbogbo seat kúrò nínú ẹ̀, wọ́n fi load ọta àbọ̀n sí ní Ìkòròdú. Àtọta àbọ̀n àtìbọn náà bá ń bẹ̀. Daddy mi Ṣokotí, ṣé wọ́n ti prosecute wọn? Àwọn tí àwọn Àmọ̀tẹ́kùn àbí àwọn OPC mú ní Kòròdú, ṣé wọ́n ti rán wọn lọ sẹ́wọ̀n? Ǹjẹ́ àgbọ̀n kan nípa ẹ̀ mọ́? Àgbọ̀ ní kò sọ̀dọ̀ àwọn ibì kan bẹ̀tì ìdájọ́ òdodo dà láàárín yẹn. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Mo kí yín kú oríire lẹ́ẹ̀kan sí o fún ti mọ́tò tán fún yín. Ẹ sọ̀rọ̀ sókè sà.
Ẹ má lo old calculator yẹn o láti calculate figure wa o. Ìwọ tó o bá fẹ́ calculate figure wa gangan gangan, o ní láti lọ ra new calculator. Ìyẹn ni ò lè ṣe mistake, torí àwọn old calculator yẹn, wọn ò ní lè gbé figure yẹn tán. Mo rò gbọ́dọ̀ mi ń yé yín. Ẹ àwọn old calculator yẹn ò ní lè gbé tán. Therefore, ẹ tẹ́rí ẹ, ọ̀pọ̀lọpọ̀ yín ó kú jẹku ni.
Subhanallah.
Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kú jẹku ni.
Subhanallah.
Pàápàá jùlọ ẹ̀yin ọ̀tá MC Olúọmọ, gbogbo ẹ̀yin ọ̀tá MC Olúọmọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kó kú, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí MC Olúọmọ kú, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kú, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ bá kú, àwọn ni wọ́n máa fáwọn mọ̀lẹ́bí yín lówó màálù, àwọn wọ́n máa fáwọn mọ̀lẹ́bí yín lówó pósí. Mo ti sọ fún yín jọ́sí, ẹni ó ń tọ́ ara ní òmò ló tẹ́ wa lọ́rùn.
Bàbá Ṣokotí, Bàbá Ṣokotí, ṣe rí báyìí, ẹ̀yin actors yìí gan kò yé mi mọ́ o. Daddy wa, ẹ pray, gbogbo ẹni tó bá fẹ́ kí Tinubu kú ló máa kú. Ẹ pray, gbogbo ẹni tó bá fẹ́ kí ẹ̀hún MC kú ló máa kú. Ẹ tí ẹ rántí pray pé gbogbo ẹni tó bá fẹ́ kẹ́yìn kú, àbí gbogbo ẹni tó bá rokú ro ọmọ tí ẹ rántí pray fáwọn yẹn. Subhanallah. Ah, náà wọ́n ẹ̀ṣẹ̀ yé mi ni ìdí tí àwọn olóṣèlú tó ṣe máa ń rán àwọn èèyàn lọ sí Mecca, lọ sí Jerusalem. When you get there, you pray for them. Ẹ gbàgbé láti gbàdúrà fúnra yín. Ọlọ́run, bàbá tó rán mi wá sí Mecca lọ́dún ni, Ọlọ́run jẹ́ kó máa lówó sí. Ẹ tó rán mi wá sí Jerusalem lọ́dún ni, Ọlọ́run jẹ́ kó máa lówó sí, kó tún lè rán mi wá ní next year. You will forget to pray for yourself pé Ọlọ́run gbé mi náà sókè kí n máa rán yàn lọ. Ta ló ń rokú? Ta ni ò ní kú? Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe ẹ̀mí láyé ló máa tọ́ ikú wò. Kò sí ẹ̀dá kan tó wà láyé yìí tí ò ní kú ńjọ́ kan. Pẹ́jọ́kọ́ tí ẹ ti gbàgbé ni, ẹ ti gbàgbé ni pé mọ́tò tí ẹ ń gbé fún yín yìí, daddy, àwa wà ní kékeré la ti ń wò yín. Mo fọlọ́run bá ṣẹ̀rí, àwa mọ̀ yín dáadáa, jókòó tì yín, àjọ jókòó, àjọ jẹ. Daddy, tí ò bá sí pé ìjọba Nàìjíríà ò dáa, wọn ì ṣe èèyàn gidi. Nígbà tí ẹ̀yin ń ṣiṣẹ́ lójú méjèèjì, ẹ̀yin kọ́ ló yẹ kó fún nírú mọ́tò yìí kínú yín máa dùn. Ó jẹ́ kí ẹ wà ní position ẹni tó máa fúnyàn ní mọ́tò ni. Daddy, ẹ ṣiṣẹ́ bí láìlẹ̀sí. Ẹ̀yin ní àrà kan gúdù kọ́ ló máa fọ̀n ká àrà kan gúdù, àwọn àrà ọ̀sán tẹ̀hún ògògó, Yínká Quadri, gbogbo yín lẹ ṣiṣẹ́ tẹ ẹ ṣiṣẹ́ tí ní film industry, Nollywood industry, ẹ ṣiṣẹ́, impact yín ò lè parẹ́ láéláé. Daddy, nígbà tí àwọn piracy tí wọ́n ń gbé iṣẹ́ yín, tí òṣìṣẹ́ tí yín wà ní òòrùn, tí àwọn abánináwó piracy tí wọ́n wà ní bòjì, daddy, tí Nàìjíríà bá dà ní, àwọn ní piracy tó ń jí iṣẹ́ yín lò, wọn ò ní gbé yín lọ sí court kí wọ́n win yín. Daddy, they purposely render you guys useless kó lè máa rí yín lò lásìkò òṣèlú ni. Daddy, you deserve a bakery.
But wọ́n fún yín loaf of bread. Mọ́tò tó fún yín is just like a slice of bread, while you deserve a whole bakery. Daddy, ẹ ṣiṣẹ́. I know you are over 60. Ó yẹ kẹ́ máa gba pension. Ó yẹ kí Nollywood ti débi pé wọ́n máa fún yín ní pension ní tẹ́ bá ti over 60. Àgàgà yín àgbà òṣèré, you are one. Ẹ má yẹ kí anybody tàn yín. Daddy Sokoti, ẹ má jẹ́ kí stature yín tàn yín. You are one of the àgbà òṣèré ilẹ̀ Yorùbá. Most àwọn tí wọ́n débẹ̀ ń sìn, tí wọ́n ń gun mọ́tò bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m̀bẹ̀, ẹ̀yin lẹ ṣiṣẹ́ kalẹ̀ fún wọn jẹ. Most wọn, ẹ̀yin náà wò tó lèmi náà fẹ́ act, mo fẹ́ di Sokoti alágbẹ̀dẹ ọ̀run, mo fẹ́ di kinní kan. Bàbá, kí ni ìjọba ń ṣe fún Nollywood? Tí ẹni wọn bá sick láàrin, wọn máa gbé wọn sórí internet. Daddy Sokoti, it's not done in a civilized country. That is not the right thing to do. Wọ́n fi ẹ̀tọ́ tiyín náà dùn yín. Yes, you need to appreciate wọ́n fún yín ní mọ́tò. Mo bá yín dúpẹ́ pé wọ́n fún yín ní mọ́tò, but ṣé ẹ̀tọ́ tiyín ní tẹ́ ti fi ṣe? Ẹ ṣiṣẹ́ àárọ̀, ẹ ṣiṣẹ́ ọ̀sán, ẹ ṣiṣẹ́ alẹ́. Yes, torútorú lẹ fi lọ sí location. Bàbá mi ní kẹ́ máa appreciate, mi ní kẹ́ yá bára mọ́re jẹ, ṣùgbọ́n gbà mí, ìyẹn gbọ́dọ̀ mọ tó jẹ́ ẹ̀tọ́ fún ẹ. Sọ̀rọ̀ sókè sà.
Ẹnu ń yàgbé ara ni mo láàmà kó gbẹ fúnra wa sí bá àtàlẹ́ ní ẹwà bá wa kó gbẹ bọ́wọ́ wa láàmà fi kó kí wá ní ti yín. Ṣùgbọ́n ìwọ tó wá jẹ́ pé ikú lòun, àánú ẹ ṣe mí, àánú ọmọ rẹ ṣe mí. Àfi tó bá jẹ́ pé o lè bẹ́ lọ́hùn tí ọmọ rẹ bá wà nírú ipò tí aṣíwájú Bọ́lá Ahmed wà yẹn, ikú ó mú un lọ lójú ẹ̀. Tó o bá ti lè sọ yẹn, ẹ gbàgbé lórí ọ̀rọ̀ òkú. Gbogbo èyí tẹ̀ ẹ́ rokú sólú ọmọ, olú ọmọ òkú. Níjọ́sí ẹgún olú ọmọ ní poisonous ẹ̀ dagger.
Bàbá Sokoti, wọ́n ní Tinubu ń yàgbé ara, Tinubu ń tọ̀ ara, Tinubu ń ṣu ara. Èmi yóò bá wuyì, èmi ò bá wọn sọ bẹ́ẹ̀. Yes, ọmọ àgbàlagbà lèmi. Different way ni àárẹ̀ máa fi ń bá ẹ̀dá, ni àgbà máa fi ń bá ẹ̀dá. Ẹlòmíì tó dàgbà, àgbà orúnkún ló máa dà, a máa tẹ̀ kẹ̀jẹ́ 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 ni. Wọ́n ṣe sọ pé àá fọwọ́ páwú, àá fi ọ̀pá tẹ̀lẹ̀, ọ̀pá máa ṣe kẹta ẹsẹ̀ wa. Bàbá, Tinubu ń yàgbára, Tinubu tọ̀ ara, ó normal. Àgbà mi ojú ni Tinubu ṣe rí nànà. Ọlọ́run ò ti bí ojú da Tinubu lágbà. Àgbà mi ohun ni, ó normal. Gbogbo àgbààgbà, gbogbo tó bá máa dàgbà láyé ló máa ní tó kò sí àgbà tó pé tán. Àgbà mi memory loss ni, dementia ni tẹlòmíì, ẹlòmíì partial stroke. Tó bá ní Tinubu ń yàgbára, Tinubu ń tọ́ ara, ẹ rí sọ ẹlẹ́ẹ̀ máa kó fún ara yín, ẹ ní bẹ́yàn kó wá bá yín kó, kò sí wàhálà. But Tinubu fi àárọ̀ ṣiṣẹ́, Tinubu fi ọ̀sán ṣiṣẹ́, ọjọ́ alẹ́ ni bàbá Tinubu wà. Yes, there are many presidents tí wọ́n dàgbà ju Tinubu lọ, we know. Health wise ńkọ́? Bí ẹni tí nǹkan ń ṣe, ẹlòmíì ò tó Tinubu ní age tó náà yàgbẹ́ sára o. Health wise nìyẹn. Ẹlòmíì ò tó Tinubu ní age tó náà ń tọ̀ sára o. Kò tí wọ́n ń pè ní health wise nìyẹn. Àgbà kọ́ ni wọ́n fi ń ṣe. Tinubu might be 90, 100 years if he's healthy, tó lè tukọ̀ Nàìjíríà ní ibi tí Nàìjíríà wà yẹn. Let him go ahead. Under which constitution ni Tinubu fẹ́ rule Nàìjíríà? Bàbá Sokoti, abẹ́ constitution wo ni Tinubu ti fẹ́ rule Nàìjíríà? Ẹ bá mi sọ̀rọ̀ kí n gbọ́. Under 1999 constitution tí Abdulsalam ọmọ Fúlàní kọ, tí ó gbà láti fìyà jẹ ọmọ Yorùbá tó bá dáràn, tó gbà láti fi ọmọ Fúlàní tó bá dáràn sílẹ̀. 1999 constitution tó ní kí àwọn Àmọ̀tẹ́kùn tiwa kí wọ́n máa fi igi wọnú gbọ́lọ́ bá ajínigbé. And that same 1999 constitution ló sọ fún àwọn ọmọ Fúlàní kí wọ́n máa fi AK-47 dá màálù. 1999 constitution tó allow àwọn ọba wa láti má lè sọ̀rọ̀.
Ní under àwọn, kí lórúkọ ẹ̀, àwọn chairman local government, 1999 constitution ṣá. Àgbàlagbà ní, ọmọ Yorùbá ní, ẹ mọ bó ṣe ń lọ sáà. 1999 constitution ní Tinubu máa rule lé. Amalgamation ti expire 1914, ẹ mọ̀ sí o. And 1999 constitution tí Tinubu ò tí ì débẹ̀, ẹ̀yin fún ara yín ti ń dúpẹ́ lọ́wọ́ àwọn Fúlàní. Now definitely, tí Tinubu bá débẹ̀ náà, á ní lẹ́nu, because all praises and adoration will go to àwọn Fúlàní, not even Elédùmarè, òrìṣà ńlá, the almighty Elédùmarè. Nínú gbogbo ọ̀rọ̀ yín sìn, kò sí adoration, kò sí praises to Elédùmarè, but to the Fulanis. Tinubu gan, mélòó lẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mọ́? Mélòó lẹ fi dúpẹ́ lọ́wọ́ MC? You take all your praises and adoration to the Fulanis. I am not trying to be sentimental. Yes, I am not trying to be discriminate. This is not discrimination, but ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ohun tó bá tọ́ sí ọmọ Haúsá, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀tọ́ Yorùbá. Ohun tó bá jẹ́ tí ẹ̀tọ́ Yorùbá, ó gbọ́dọ̀ jẹ́ sí ẹ̀tọ́ Ìgbò. Sórí bẹ́ẹ̀ ńlẹ̀ ní Nàìjíríà. Bàbá, bàbá, bàbá Ṣokotí, you take it so far, too too far. Ẹ wá ń ṣépè láwọn Yorùbá tó bá fẹ́ tó bá rokúro Tinubu. Ẹ rántí include pé ọmọ Fúlàní náà tó bá rokúro Tinubu. Ẹ dẹ̀ rántí include pé tí Tinubu náà bá débẹ̀, tó bá tà wá fún wọn Fúlàní gẹ́gẹ́ bó ṣe tà wá ní 19 ní 2015, tó bá tún tú wa tà, pé báyìí ni kò ṣẹlẹ̀ sóun náà. Bá Ṣokotí, gbogbo èèyàn ò lè jẹ́ Sunday Igboho. Bàbá Ṣokotí, yes, ó hàn gedegbe nísìn pé gbogbo èèyàn pátá wọn ò lè jọ Sunday Igboho. Ṣèbí òun ló dúró pé ìran mi gbọ́dọ̀ lọ ni, bó tiẹ̀ jẹ́ pé irọ́ ń wá lọ́tún, irọ́ ń wá lọ́sìn, pé gbowó àlẹ́ evidence lọ́wọ́ ẹnìkan á ní bring out the evidence. Àṣírí wà lọ́wọ́ mi tí mi gbọ́dọ̀ tú, àṣírí wà lọ́wọ́ mi, ẹ tú. Ẹ jẹ́ ká mọ̀ bí a ká tẹ̀lé Sunday Igboho àbí ká má tẹ̀lé. Bring out the àṣírí tó ti ń gba owó, ẹ fún wa ní details ẹ̀. Yorùbáwùyí, I am not for anybody. Yorùbáwùyí, I am for everyone. Give us where the evidence. Ẹ̀yin sọ pé àṣírí tó wà lọ́wọ́ mi, mi gbọ́dọ̀ tú. Definitely, ẹni tó bá máa parọ́ ló máa sọ pé ẹlẹ́rìí wọn wà ní Sokoto. Bring out the ẹ̀rí, the àṣírí that Sunday Igboho tó fi ti pipe bomi, tó fi ń gbowó. Let us expose him. I, Yorùbáwùyí, I don't care. Bring out it, bring it out, let's expose him. We are vocal, yes. Etí méjì mẹ́ta ń gbọ́ wa, báwa náà ń sọ̀rọ̀. Ẹ jẹ́ àsọ síta ká lè mẹni tá a máa súnmọ́, ká lè mẹni tá a máa jìnnà sí. Imú níkà kò lè gbóòórùn àṣebi, imú níkà kò lè gbóòórùn àṣebi. Ẹ jẹ́ ká mọ̀ with ẹ̀rí tó dájú bóyá àṣebi ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bóyá ọ̀dàlẹ̀ tó máa bálẹ̀ kú ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bóyá bó ṣe wà ní Kútọ́nù yẹn, ó tún ń gbowó lọ́wọ́ wọn ló ṣe dúró sí Kútọ́nù. Ẹ fún wa ní evidence. Tí yín sìn kò bò mọ́. Mo like yín, you come out plain. You are not ẹ wà hidden, ẹ hide anything. Ẹ come out plain wípé Tinubu lẹ̀ ń ṣiṣẹ́ fún. Gbogbo ẹ̀yà tẹ̀ ń send fídíò sí mi, Yorùbáwùyí, ó Ṣokotí, ẹ má blame Ṣokotí. Everybody cannot be like Sunday Igboho. Stop blaming Ṣokotí. Ah, bá Ṣokotí, èmi máa blame yín jàre o. Gbogbo wa ò lè jọ Sunday Igboho. Gbogbo tí gbogbo wa bá ti jọ Sunday Igboho, ò ní ní quality. Ara quantity lòun náà máa wà, kò ní jẹ́ quality, ara quantity ló máa wà. Ẹ sọ̀rọ̀ sókè sàjàre.
Lórí kó lè bá a àṣé ikú tí ò pa ń jọ náà, àṣé kírú ọjọ́ òní ó lè sojú ẹ̀. Gbogbo yín, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá fẹ́ rí ire àtayọ̀ àtàánú yóò jẹ́ tiyín náà.
Àmín.
Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀yin ọmọ Fúlàní, ẹ̀yin ọmọ Fúlàní àtàtà ni òkè sáwọn ọmọ Fúlàní ọ̀dọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá fẹ́re, adúpẹ́, rí àtàánú yóò máa jẹ́ tiyín náà. Àmín jàre. Gbogbo bàbá Ṣokotí, gbogbo àwọn tó ń fẹ́ yín fẹ́re, ẹ dúpẹ́, ẹ ní àtàánú yóò máa jẹ́ tiwọn náà. Adúpẹ́, àwa náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ tiyín náà, bàbá Ṣokotí. Tó wáyé pé iná fọmọ Yorùbá fẹ́re, ẹ fẹ́ wá fẹ́ ire, àwa náà dúpẹ́ lọ́wọ́ yín, ire àtàánú yóò máa jẹ́ tiyín náà. Tó bá lè jẹ́ pé nídàkejì náà, Ọlọ́run ló mẹjọ dá.
Ẹnu Yorùbá dà tó ẹnu Yorùbá wuyì dà tó máa fi ṣépè. Akálòlò kì í ṣépè o. Yes sir, ẹ sọ̀rọ̀ jàre.
Kì í ṣe Fúlàní darandaran àwọn.
Bàbá làwọn ò dúpẹ́ lọ́wọ́ àwọn Fúlàní lẹ́ẹ̀kan sí o. Èèmọ̀ Fúlàní, ẹ káre. Divide and rule yín, ẹ ti succeed again. You succeeded in 1963 lórí Awólọ́wọ̀. You succeeded in 1993 lórí Abiola. You now succeeded lọ́wọ́ yìí. You succeeded láàrin àwọn kan ni, kì í ṣe láàrin gbogbo wa. You use divide and rule, now you want to use divide and conquer. Ojú wa ti là. We know many will go with you, but many will stay gẹ́gẹ́ bíi pé ọmọ ọkọ Yorùbá ni wá. Ẹ sọ̀rọ̀ sókè sà.
Fúlàní, àwọn Fúlàní àtàtà. Mo dúpẹ́ lọ́wọ́ governor Kaduna El-Rufai.
El-Rufai, olórí àwọn Boko Haram, tí ọ̀gá àwọn Boko Haram sọ pé òun ló kó àwọn wá sí Kaduna, àwọn kan dáhùn sí Sokoto. Ọ̀gá Boko Haram ló sọ, èmi kọ́ ni mo sọ sáà, bóyá ẹ̀ mọ̀ Mr. Chokoti. Ọ̀gá Boko Haram ló kọ́kọ́ sọ, èmi kọ́ ni mo sọ. El-Rufai ara àwọn patron àwọn Boko Haram ní sà. So.
Dúpẹ́ lọ́wọ́ ọ̀gá governor Kano. Mo dúpẹ́ lọ́wọ́ governor Kogi àti gbogbo àwọn other governor.
Yahaya Bello, Yahaya Bello tí ò ṣe anything sílùú ẹ̀, Yahaya Bello tí election kù ọ̀la tó ní kó lọ dí gbogbo, kó lọ gbẹ́ gbogbo ọ̀nà tí kò ṣe tó ti ṣe kó tó débẹ̀, tó ní kó lọ gbẹ́ gbogbo ọ̀nà tó wọ ìlú wù kí àwọn INEC má ra ìlọ di ní Dangarawa àbí wọn pè ní Kogi State, Anyigba ní Kogi State, tí àwọn ọmọọṣẹ́ Yahaya Bello yin ìbọn náà sọ gangan. I posted it. If you have not followed Yorùbáwùyí, just follow me and watch it. I posted it bí táwọn ọmọ Yahaya Bello ti yin ìbọn ní Anyigba ní Kogi State. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ok, kò sí wàhálà.
Tí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti ìsọ result àti gbọ́ result o.
Ọlọ́run àṣẹ result ní rọrùn.
Ó yẹ kó yìí ó ti máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì nítorí figure tán rí yẹn. Ibi tẹ́ ẹ̀ lérò ló ń ṣẹlẹ̀. Ẹlòmíì, ẹ wo, ẹlòmíì ò tètè ránṣẹ́ sáwọn òbí ẹ o. Ìwọ tó bá jẹ́ pọ̀ ń dá gbélé ni pé àwọn ọmọ rẹ o, torí kọ́mọ̀jẹ̀ kó kú rẹ̀ wọ́n wà gbé inú ilé o. Títí àsìkò tí a gbọ́ final result, mo kẹ́yìn ọmọ orí.
Àwa náà kí yín sà, Daddy Ṣòkòtì, wàhálà yà kí yín. I love you so much. Congratulations lórí ọ̀rọ̀ mọ́tò yín. Mọ́tò yóò ní forí sọ̀gì, kò ní forí sọ̀pẹ́, omi ló máa mu, kò ní mu ẹ̀jẹ̀ ní àṣẹ Ọlọ́run Ọba. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ìṣẹ̀dá wa, ẹlẹ́dàá wa á gbé wa kó lóko ẹrú. Gbogbo ẹ̀mí tó bọ́ ní Lekki Toll Gate, ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀mí yẹn, ìṣẹ̀dá yín á gbẹ̀san lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá mọ àti bọ́ sọ̀rùn yín àti gbogbo àwọn supporters wọn, gbogbo àwọn tí wọ́n pa ní Lẹ́kì, tó pa ní Ọ̀wọ̀ massacre ní church lọ́wọ́, àwọn tí wọ́n pa ní Gàngán àti káàkiri ilẹ̀ Yorùbá, ìṣẹ̀dá yín á gba ẹ̀san. Bí owó ṣe ń wọlé Haúsá tí ilẹ̀ Yorùbá ń dààmú láti rí owó tó kó sí báǹkì gbà, ìṣẹ̀dá yín á béèrè lọ́wọ́ gbogbo àwọn tó wọ̀n nípa ẹ̀. Àwa náà bá yín dúpẹ́ lọ́wọ́ gbogbo gómìnà ilẹ̀ Haúsá tó pàápọ̀ máa ṣíwájú. Definitely, kò sí gómìnà kankan nílẹ̀ Yorùbá tó fọwọ́ kún aṣíwájú. Èmi kọ́ ni mo sọ o, bóyá ẹ̀wọ̀n ti dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Mo ní kí n rán yín létí ní sà. Ẹ ṣé o. Yorùbá Wuyì lórúkọ tèmi. Yorùbá Wuyì ní mí, òjò ọ̀wà ní mí, ọmọ adélé tejiteji, òjò tí ò bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá, ẹni tẹ́jí bá rí lè jí ń pa òjò ọ̀wà ọmọ sàwó. Èmi lọmọ ògúngi mọ́múgi òkìrì mẹ́sẹ̀ méjèèjì tilẹ̀, ọmọ ajáde fòbí lè ń jó, ọmọ wọlé bẹ́ẹ̀ ń wẹ àtúnṣe wá kù. YouTube mi nìyẹn, Yorùbá Wuyì náà lórúkọ ẹ̀. For more, ẹ subscribe. Ẹ ṣé gan. Àbájọkọtí, congratulations lẹ́ẹ̀kan sí. Àbáyín dúpẹ́ o, àbáyín dúpẹ́ pẹ́ òkun, ẹ kú ìnáwó, ọkọ̀ yín ò ní dànù.